Mo kí ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Ọ̀rọ̀ kí wọ́n máa kóyàn padà wá sí Nàìjíríà láti orílẹ̀-èdè Amẹ́ríkà ó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí n tí ròyìn gbé lẹ́yìn tí ààrẹ tuntun Donald Trump tó ti sọ̀rọ̀. Wọ́n ní ó sì ti sọ̀rọ̀ nìyẹn, àṣẹ ti gùn ún. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Mo wà lójú òpó ń bí pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti ilẹ̀ Spain lọ́hùn-ún ní Madrid. Mo kí yín o, ẹ kú ìjókòó.
Mo kí yín olótù àti gbogbo àwọn
Ẹ ṣeun.
tí ẹ wà.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín.
Àjíǹde ara máa jẹ́ wọn ní fi ẹlòmíì ṣe gbogbo wa lórúkọ Jésù.
Àmín.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé tó ń wò wá. Ọlọ́run kò ní padà lẹ́yìn wa, a ò ní jèrè ìtìjú, ọ̀tá ò ní yọ̀ wá lórúkọ Jésù. Àmín.
Àmín, àmín. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé ká sọ pé ààrẹ Trump káyìn láwo ni àbí ká bu?
Olótù, wọ́n máa ń sọ̀rọ̀ kan nílẹ̀ Yorùbá, wọ́n ní báyìí ni wọ́n ń ṣe ní ilé wa, èèwọ̀ ibòmíì.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ immigration law òun lẹ̀ ń sọ. Ọ̀rọ̀ immigration dẹ̀ rèé, tàwa ní ká sọ lé ní dọ̀la, a lè dẹ́nì kankan lẹ́bi, a lè dẹ́nì kankan láre. Kọ́lọ́run rọ́jò ìní, ẹnikẹ́ni tó bá há sínú àdánwò báyìí, kí Ọlọ́run kó ṣọ́ wọn ni. Tí mo lè sọ pa ènìyàn. Ṣe rí kí ọ̀gbẹ́ni yẹn kó tó lè bó tiẹ̀ ṣe primary rárá nínú ẹgbẹ́ wọn, mo sọ fún pé òun ló máa wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá rántí ìgbà tẹ́ ń bèèrè mo sọ fún yín pé Ọlọ́run sọ fún yín pé òun ló máa wọlé.
Ẹ sọ
Mo sì sọ fún yín pé bá ti dé báyìí, deportation ló máa kọ́kọ́ gbá mú. Mo sọ fún yín náà gbà yẹn.
Ẹ sọ Ẹ sọ.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni mo sọ fún iná tó ń jó ń bẹ̀ yẹn, mo sọ pé náà máa ṣẹlẹ̀. Mo sọ fún yín gbà tí mo tá jọ sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ immigration, tá bá sọ lọ sọ bọ̀, wọ́n ní tá bá ní ká rojọ́, ọmọ onílẹ̀ ló máa jàre, kò sẹ́ni tí ò nílùú tiẹ̀ o. Bá dẹ̀ ń kálukú, ẹ lè lọ sílùú kan nílẹ̀ Yorùbá náà bẹ̀, wọ́n láago 8 náà tilẹ̀kùn lé wọn. Ẹ lè lọ sílùú kan bẹ̀ kan tó aago 12 ní bó ṣe ń ṣe nílé kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ṣùgbọ́n ní títí èmi o, kì í ṣe nǹkan tó dáa.
Kì í ṣe nǹkan tó dáa.
Ní títí èmi o, kì í ṣe nǹkan tó dáa.
Kí ló jẹ́ kẹ́ ẹ sọ pé kì í ṣe nǹkan tó dáa?
Ẹ ṣe, ẹ mọ̀ pé ní tèmi gbé dání, Kìrìsìtẹ́nì lèmi. Ọlọ́run tẹ̀ sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní ìfẹ́ ní Ọlọ́run. Ẹni tí ò bá ti ní ìfẹ́ kò mọ Ọlọ́run, torí Ọlọ́run gangan ní ìfẹ́. So tí bá wá sọ pé nǹkan tó dáa ni, nígbà bóyá mi ò fi ìfẹ́, mi ì fìfẹ́ hàn nìyẹn. Ṣe rí àwọn tó ń sọ náà, wọ́n rọ̀rọ̀ sọ. Ṣé mo ti lọ sí ilé ìwé kan nígbà tó yẹ pé àwọn ọlọ́pàá ló máa ń kọ́ wa ńbẹ̀. Àwọn ọlọ́pàá tó máa ń kọ́ wa jẹ́ Interpol ló máa ń kọ́ wa. School tí mo lọ ń gbà yẹn, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún wa tèmi náà dọ̀ rí sínsìn. Bí mo ṣe wà yín sìn, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Tí n bá fọwọ́ kan ibì kan kọjá bálẹ̀, tó bá gbé machine wọn sí ibi tí mo ti wá, ilé tí mò ń gbé, gbogbo ẹ̀ ló máa hàn bẹ́ẹ̀. Kódà kí n lọ sí Austria, kí n lọ sí Germany, kí n lọ, wọ́n máa rí ibi tí mo ti wá yẹn. Ṣùgbọ́n ẹni tí ò ní ìwé ìlú yẹn, tó bá ṣe é mọ́ náà fẹ́ wá sí. Ìtọ́sọ fún àwọn àgbà ẹ mọ̀ pé àwọn náà máa rí ọ̀rọ̀ sọ. Wọ́n fi ń protect, wọ́n fi ń ṣe ètò ààbò ìlú wọn ni pé tí ò bá ti níwèé, tó bá dáràn, báwo làwọn ṣe fẹ́ rí?
Báwo ló fẹ́
Torí kò ní ládírẹ́sì. Kódà ẹ máa rí ka ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n mo lè fẹ́ wá ka yẹn sí, kò sínú system yìí. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn sì, àwọn náà rọ̀rọ̀ sọ, ṣùgbọ́n táwọn ń sọ yẹn sì legal something ni. Ṣùgbọ́n ní títí àwa ò rí bẹ́ẹ̀ because àwa believe pé gbogbo ilẹ̀ Ọlọ́run ló ní. Tó ti yé yín sìn, adàbí pé gbogbo èèyàn Ọlọ́run ló dá wọn. Adàbí pé gbogbo ilé ayé yìí, Ọlọ́run á dá ẹnìkan lọ́ba, á dá ẹnìkan lọ́mọ ọ̀dọ́ ọba, adá ẹnìkan lọ́mọ, á dá ẹnìkan ní olówó, á dá ẹnìkan lólòṣì. Bá ṣe ń ronú nìyẹn nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ òfin, ètò ń ṣe tí ó bá bófin ìlú wọn mú ni wọn ní ṣe, kò ní kàn nígbà láàyè. Ó bá òfin ibẹ̀ mú yẹn, wọ́n ṣe pa lóye pé nílé mi aago 8 náà ń sùn, níbo mi aago 1 òru wọ́n sì máa pariwo. So tí mo rí ń bẹ̀ nìyẹn, olótù.
N tẹ́ wá ń sọ báyìí sí òní wípé bí wọ́n ṣe lé àwọn èèyàn yẹn kò dùn mọ́ yín nínú.
Ah, báwo ló dùn mọ́ mi nínú? Mò ń parọ́ fún yín ni. Ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan fún àwọn èèyàn, ìránṣẹ́ Ọlọ́run tí ò bá ti ní àánú lójú, Ọlọ́run ò pé.
Ọlọ́run ò pé.
Ìránṣẹ́ Ọlọ́run, kíní kan, Ọlọ́run ò pé. Kíní kan ṣẹlẹ̀ sí mi lánàá nígbà tá a ṣe ìsìn tán, gbogbo ta pa pátápátá, Ọlọ́run dẹ̀ ní kí n kó fún family kan. Wọ́n ṣẹ̀ sàn tán, wọ́n sanwó, wọ́n san ọrẹ, wọ́n san offering rí o. Ọlọ́run dẹ̀ ní kí n kó fún wọn. Mo tún wá kí Ọlọ́run ti ní gbogbo ẹ wá wò, Ọlọ́run ò ṣe é gbèjà. Wọ́n fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí olótù, mo ti wà nípò táwọn tó wà ní kíá kìíní yẹn wà o. Ẹni tí ò bá ní ìwé nílùú òyìnbó, tó bá ń jẹun, kì í wọnú wọn o. Wọn lè lákòjọ o. Wọn lè think straight. Kò lè tí ara tí kìíní yẹn bá kàn, tó bá ń gbọ́ báwa máa wò pé ah, torí mo ti ṣe nígbà míì tí èèyàn bá ń gba àwọn ọ̀nà kan kọjá, kò ní yé èèyàn. Nígbà yìí kí mi kú mọ̀ pé mo ní pè mí kàn ń ṣe tèmi, ṣùgbọ́n gbogbo tèmi ń là kọjá, màá máa sunkún, Ọlọ́run ṣàánú mi. Aṣọ Ọlọ́run fẹ́ kí n lè mọ̀ báwọn tí kìíní yẹn tó máa ṣe. Nígbà míì wà, ìrírí wọn ní àwọn làgbà ọgbọ́n. Ó máa ń jẹ́ kéèyàn mọ̀ ẹni tó bí ò bá parí, tó bá sunkún ìlú àbá, kò ní mọ bó ṣe rí lárúntọ̀. Ẹni tí ò bá ya àgàn ní tó gbọ́ ọmọ pọ́n, tó bá rọmọ ọlọ́mọ, ó lè sànńdì, kò ní mọ̀ pé kò yí sí láti rí ọmọ bí. So bó ṣe rí nìyẹn. Ṣe rí ntí ojú àwọn tó wà bẹ́ẹ̀ yẹn ń rí nsìn lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá jẹun kò lè wọnú wọn because ọmọ mi tó lè já sí. Ẹ lè máa rò pé ah, wọn ṣáà lọ kú, tó máa tí àwọn dá padà sílùú wọn náà ni. Ah, olóòtú, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Ẹlòmíì ìtàlẹ́ ẹ̀ta náà ẹ̀kọ́ tó lọ ní o, kó lọ́ fẹ́ bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́ mi? Mi sàbẹ̀ sọ ọdún 15 rè. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lẹ́nu. Àdúgbò tẹ́ ń gbé mi tẹ́ wà yẹn, tẹ́ bá lọ bí kò fún odidi ọdún 2 pé tẹ́ bá padà dé, ẹni dá ẹlòmíì dá ìmọ̀ ládùúgbò yẹn. Nǹkan àti change. Ipò tó kọ ọdún 10, ọdún 15, mi ní parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń dágbà tí ẹ máa padà kú ni. Torí omi tó ti ń mú bẹ́ẹ̀ ti mọ́ ọ lára, oògùn tó ń lò ti mọ́ ọ lára, ìgbésí ayé ti mọ́ ọ lára, kò rọrùn.
Àwọn á padà sínú òrùn.
Ẹlẹ́dẹ̀ẹ́ tó dàgbà sí. N tó so mọ́ pọ̀, olótù, tó so mọ́ pọ̀ bí báyìí sí oòrùn àrùn rẹpẹtẹ. Oúnjẹ wọn, wọ́n mọ wọ́n ní wọ́n ṣe ṣe gbogbo nǹkan wọn ló ní àló létò ẹ̀rẹ́ ti wà nínú system yẹn. Kò rọrùn, mi ní parọ́ fún yín, kò rọrùn. Àmì máa ń sọ ibà gan pé tó bá pa àwọn, tí wọ́n bá pa, wọ́n bá wí àwọn jẹ́ kọ́ pa àwọn better, àwọn kan máa fi ń pa òwe bì, because wọ́n tẹ́ pé wọ́n fẹ́ lọ ta ní oṣù, mo fẹ́ tra fún sí, máa kọ́ ra ticket, mo ń lọ ni. Wọ́n á di pé màmá wò pé àti dọ̀bì kan mo fẹ́ ra nǹkan ẹ pẹ́ lè sọ dábàá nǹkan fẹ́ lọ ra nǹkan lọ́nà street kejì báyìí, kọ́ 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 ní ìwé ẹ̀dá. Wọ́n dẹ̀ ní akéwọ́n dẹ̀ wọ́n yẹn ló máa gbé délé òní ṣe ìyá aṣọ ṣètì bẹ́ẹ̀. Ẹni tí ò ní ìwé òní kò ní ní account ibi tí wọ́n kówó sí.
Kò ní l'account tó máa kówó sí.
Kí ló fẹ́ fi sí ìwé? Kí ló fẹ́ fi sí account?
Ibo ló wá ń kó àwọn owó tó ń pa? Ibo ló wá ń kó sí?
Wọ́n kò sí lè ní wọ́n máa ń send ẹ̀ sí Nàìjíríà ni. Irú wọn làwọn èèyàn máa ń gbá ta ni wọ́n gbowó lọ́wọ́ wọn, làwọn fi bá wọn kọ́lé nítorí wọn ni. Ìmọ̀ ṣe bẹ́ẹ̀ fáwa náà, èmi sọ fún yín, wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi náà. Wàhálà kí ni ẹ pọ̀, ó ṣe nǹkan tó rọrùn. Ó ṣe nǹkan tó rọrùn. Mi ní parọ́ fún yín, yín tí wọ́n ń kà á ṣe bí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí náà. Ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí. Ìkan tí ẹ̀ṣẹ̀ sẹ́nìkan tó pè mí láìpẹ́ yìí, wọ́n dẹ̀ sọ fún ó ní nǹkan tó lọ́run ní kí n ṣe fún wọn, torí kò kí ni tó ẹni Ọlọ́run kò ń ṣe nǹkan kó má fi solution sí. Kọ́ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ó ní àwọn wọ́n á béèrè pé Ọlọ́run pé àwọn ọmọ tó jọ wọn ti tiẹ̀, báwo ló fẹ́ yọ ọ́nù kan yìí? Ọlọ́run ní kí n máa gbàdúrà fún wọn, tó bá pè mí nínú wọn, kí n pray fún àná tí wọn kó máa lò ó. So mo wá ṣe nǹkan fẹ́ nìkan, mo gbàdúrà fún, orí fóònù náà mo ti gbàdúrà fún. Ǹjẹ́ mọ̀ pé ibi tó ti ń ṣiṣẹ́ náà ti lọ bá wọn, láti lọ kó wọn, wọ́n dẹ̀ mú wọn lọ́tún, wọ́n dẹ̀ mú wọn lọ́sì, ó wà ń bẹ̀ o. Ó ń ṣiṣẹ́ lọ ní wọ́n ti ẹ̀ rí.
Wọ́n rí.
Wọ́n ti ẹ̀ rí rárá. Gọ́gọ́ ni ó wá kò sí kí o ti lọ sí Ọlọ́run lórí yẹn. Wọ́n ṣe jẹ́ mo ní Ọlọ́run náà ń sọ ń pa èyí tọ́lọ́run bá lóun fẹ́ jẹ́rìí agbára òun ayé ẹlẹ́nu ó náà dẹ̀ gbé òun kọjá báyìí, wọ́n tẹ́ pé Mr. Man wọ́n kàn tẹ̀ wọ́n kàn ṣe tẹ̀wú lọ ni. Nítorí ìṣẹ̀lẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ìwé ìwé náà fi ń ṣiṣẹ́, ìwé oníwèé náà máa ń lò. Ṣé wàá ní tó wá ṣẹlẹ̀ ní pé tó bá tó wá wà nílùú òyìnbó, tó bá tó wá ní ìwé kan, tó wá ṣẹlẹ̀ ní pé àwọn tó wá jẹ́ ọmọ ọ̀lú ẹ̀, wọ́n tún máa lò ẹ́ gẹ́gẹ́ bí ẹrú. Mi wà fẹ́ kó wá ní ṣọ́ọ̀bù tó ti ń ṣiṣẹ́ tàbí company tó ti ń ṣiṣẹ́ báyìí, lẹ́yìn tó ti fún ọ ní ₦10, ó lè wá fún ọ ní ₦2 ₦2. Ṣùgbọ́n parí gan tí wọ́n tún fún ọ lówó yẹn gangan, tó bá fún ọ, wọ́n sanwó ní on the 30, wọ́n lè fún ọ ní on the 10. Wọ́n mọ̀ kó wọ́n sanwó ní lọ́dún wá o. Torí.
Sọ pé kò ń ṣe nǹkan tó easy rárá. Bẹ́ẹ̀ kí wò yẹn sì, ìyá máa pè láti ilé o, bàbá máa pè o, àbúrò máa pè o, ọ̀rẹ́ máa pè á, ló láhùn ìgbé fóònù èèyàn ní tó ń là kọjá kò yé wọ́n o. Ah. Ọ̀pọ̀lọpọ̀ àbúrò máa sọ pé ẹ bá mi ṣe ìlú òyìnbó nígbà wọn máa ń mírí báyìí, máa ní ẹ lè understand, ìfẹ́ kẹ́ jìyà àwọn náà máa jẹ́. Mo ní kò ń ṣe bẹ́yìn ṣe rò ó. Ó tiẹ̀ tún dáńsì tí kọ̀ǹpútà wà, téèyàn rí wo oríṣiríṣi ọ̀nà rẹ̀ gbà wọlé wà táwa fi wá lu òyìnbó. Kí ló ń pè ní kọ̀ǹpútà? Wọ́n bẹ̀rẹ̀ pé gbogbo Lagos kọ̀ǹpútà náà kò tó 30 gbà táwa fi wá sí ìlú òyìnbó yìí. Nígbà tó fún náà la máa gbọ́ nísìnyí, oríṣiríṣi ọ̀nà ń gbà wọlé. Nígbà yẹn, gbogbo olùdí fẹ́ gba ọ̀nà kan wọlé bí ọjà kò wá arajà kó padà ó tán bẹ̀rẹ̀ tí ń sìn ọ̀nà gbá ọ̀nà àwo. Mi ní parọ́ fún yín, nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ nílùú yẹn, nǹkan tó le ni, nǹkan tó le ni, nǹkan tó le ni. Nítorí wàá burú bẹ̀ ni pé ẹni tó bá dá padà sílé, wọ́n á ti fi sínú ká, wọ́n á ti gba gbogbo ká mẹ́wẹ̀ẹ̀wá báyìí. Wọ́n á lè sọ pé after ọdún 10, ẹ gbọ́dọ̀ tún lọ apply.
After 10 years, kò gbọ́dọ̀ apply.
Ó ṣe wà ní òfin Western world ni.
After 10 years.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀bẹ̀ lọ́yọ̀ anybody.
Wọ́n á gba gbogbo ọ̀ka ẹ̀, wọ́n á gba gbogbo information ẹ̀.
Wọ́n á snap bí ẹ̀, wọ́n á snap picture bí ẹ̀, wájú, ẹ̀yìn, tí wọ́n ti ń yọ sí embassy, wọ́n á ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló ń pè bẹ́ẹ̀?
Wàhálà ńlá rẹ o.
Ah. Bó ṣe rí exactly nìyẹn. Wọ́n tó bá ti níwèé lu wọ́n sì tó bá ti lọ sí, tó bá ti wà ní airport, ilẹ̀kùn á máa ṣí fúnra ẹ̀ ní tí wọ́n ti gba òjijì ẹ̀. Ilẹ̀kùn á máa ṣí fún ìwọ́n tó yẹ pé fúlẹ̀ ilẹ̀kùn yóò ní ṣe o, wọ́n á ṣe screen ẹni. Ṣùgbọ́n ah, ṣé nígbà tí mo wá sílé nígbà corona yẹn, ó láwọn òbí kan tá a máa ń gbà kankan nígbà tá mo dẹ̀ ní stopover ní Morocco, Casablanca, Nàìjíríà náà. Ṣé mo ṣe bá ṣe yọ sí Spain gbàrà báyìí tí wọ́n tẹ̀ sí gbà mí lọ, wọ́n kàn ṣe ní àwọn tí wọ́n ṣẹ̀ ń wọlé, wọ́n wá ń dá ọ dúró ẹsẹ̀kẹsẹ̀, wọ́n kàn bá àwa lọ báyìí ni, wọ́n kàn bá àwa lọ ẹsẹ̀kẹsẹ̀. So ìyá mi wá sọ pé ah, mo ní àti òtí nǹkan tí mo ń sọ fún ẹ. Tí wọ́n ti wá rí bí a ti máa gbé báàgì wa náà, àwọn ọlọ́pàá wọ́n máa wà left and right, oríṣiríṣi ọlọ́pàá ni wọ́n máa ṣọ́ wa. Ṣé bí a ṣe gbé báàgì wa, àbí báàgì mẹ́jọ la dẹ̀ kó sínú trolley. Máa ṣe ń lọ tí mi àdáwà mi ń sọ̀rọ̀, wọn tiẹ̀ dá dúró, wọ́n kàn ń wò wá ni, wọ́n kàn ń wò wá ni. So wọ́n fàyọ́ bẹ́ẹ̀ ni pé kíní yẹn ń ṣe nǹkan tó rọrùn o. Èyí tí àwọn èèyàn ń là kọjá ń bẹ̀ yẹn, ogun ẹlòmíì ẹ wo mi lè ròyìn ẹ wọ́n pè mí mi à sọ̀rọ̀ báyìí, àpẹẹrẹ máa sunkún èmi, ọmọ, ìyàwó, ọkọ lọ́wọ́ àfẹ́ papọ̀. Kò ṣe nǹkan tó yé sí o, torí ẹ̀ jẹ́ pé Ọlọ́run lọ́jọ́ èní gbogbo ẹlẹ́dàá ni o, nǹkan ràn yàn lọ́wọ́. Ìjọba mi àwọlé báyìí, á fẹ́ràn wọn àlejò mi àwọlé báyìí, á kórìíra àlejò. Orí ni o, kọ́lọ́n kó má yẹ kí aṣọ káká bá ẹni burúkú tó, torí máa yìí tó wọlé, mo sọ fún yín, ẹ̀jẹ̀ tó ṣẹ̀ nílùú yẹn lásán, tẹ́ ẹ̀ bá ṣe ẹyọ kan, ọdún 10 ni, ó dẹ̀ tó mẹ́jọ fẹ́ lónìí. Wọ́n dẹ̀ forí jì kẹ́ bá lè mọ̀ pé kọ́lọ́n kó ṣàánú èèyàn ni. Nítorí wàá burú jù ń bẹ̀ ni pé wọ́n ń pe kinní kan ní temporary, wọ́n ń pe kinní kan ní permanent. Ṣé àwọn òyìnbó yìí, wọ́n dangerous léèyàn o, tẹ́ ẹ̀ bá mọ̀ kẹlẹ́ ọmọ lẹ́nu. Ṣe rí kí ìjọba wa ti sọ̀rọ̀ rárá, tí wọ́n ti rí body language ìjọba, àwọn tó wà lọ́fíìsì tó máa fún yín ní ìwé báyìí, wọ́n ti máa fùwà burúkú sí. Body language lásán ni o. Nǹkan tó wá ní temporary yẹn, bíi pé wọ́n fún ẹ ní ìwé ọdún 2, tó bá ti expire, wàá mú contract iṣẹ́ yẹn wá, wàá tún fún ẹ lọ́dún 2 míì. Wọ́n bá renew ẹ̀ mọ́ sí l'Amẹ́ríkà.
Wọ́n ní renew ẹ̀ mọ́ l'Amẹ́ríkà.
Wọ́n ní renew ẹ̀ mọ́ l'Amẹ́ríkà.
Mo sọ bẹ́ẹ̀ fún yẹn, wọ́n ń pè mí fún bàbá wọn bí wọn bá wọn gbàdúrà kọ́kùnrin tó tẹ̀ ń sùn àgbàlagbà. Wọ́n bá wọn renew ẹ̀ mọ́. So because wọ́n á wò pé wọ́n ti dín ẹ máa lọ ọ̀dọ̀ ẹ̀ kí ló tún dúró ṣe níta sọ fún ẹ nìyẹn. Kí ló máa sọ fún ẹ bẹ́ẹ̀ o, wọ́n á gbé àwọn paper document kan jáde pé lọ nítorí wọn kò difficult kó tó rí ṣe. Wọ́n lè kó expire, wọ́n ti expire, á ní you are now illegal. Bó ṣe rí exactly.
Ṣé ẹ sì rò pé gbogbo ìgbésẹ̀ tíjọba Amẹ́ríkà lábẹ́ Trump tí wọ́n ń ṣe báyìí, ṣé kò ní padà affect Amẹ́ríkà fún rẹ̀?
tí wọ́n ṣe kò ní padà Affect Amẹ́ríkà.
Ah, báwo ni òṣèlú padà affect wọn? Á padà affect wọn. Ẹ mọ̀ wípé mo discover kan nìkan nílùú òyìnbó yìí, ẹni bá fẹ́ gbé ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n ṣàlàyé kíní kan fún yín. Wọ́n ń pe lady kan ní Kẹ́mi ní UK, ọmọ Yorùbá.
Badenoch.
Yes, mo sọ̀rọ̀ kan fún àwọn tó pè mí, tó sọ̀rọ̀ yẹn fún mi, mo wá rẹ́rìn. Mo ní sẹ́yìn pé àbí ìlú òyìnbó ni wọ́n ń gbé ẹ kó ti yí ẹ, tí wọ́n fẹ́ win ní heart àwọn òyìnbó yìí, ẹ campaign against immigration.
Fá dìbò fún yín. Ohun tó ń ṣe nìyẹn. Àáyá ilé ẹgbẹ́ tó débẹ̀ tán, kò ní ṣe tó ṣe wò ló máa kó àwọn èèyàn lú ẹ̀, ṣùgbọ́n kò gbọ́dọ̀ ṣe. Wá gbé ìgbésẹ̀ kò tó lọ, ṣùgbọ́n torí ó yé èmi ẹni pé Tinubu sọ̀rọ̀, gbogbo ṣe sọ̀rọ̀ ẹ̀ lè kó sọ̀rọ̀ o, torí ti gbé lóyìnbó rí. Tó o bá ti campaign against immigration, party yẹn ò ní wọlé o. Ó máa difficult, tọrọpọrọpọ wọn racist ni wọn. Wọn ò lè pín lè pé 90% tó o bá ti nǹkan tó fẹ́ wọ́n fa wọn báyìí. Ah, ṣé mo ti ẹ wò ó sì ń gbọ́ lọ́n fẹ́ mú èmi dáadáa, gbogbo olùtí mò ń gbé wọn sọ English bẹ́ẹ̀ ní tí ojú mi rí. Wọ́n á gbọ́ nǹkan tó sọ, ara wọn ò gbọ́, kódà kékeré ẹ̀ fẹ́ pa ẹ́. Ṣùgbọ́n wọ́n mọ bọ́ọ̀lù gbá, wọ́n mẹ̀ṣẹ́ jà, wọ́n mọ̀ ọkọ tó máa wó máa lù wọn, wọ́n máa sọ èdè tó náà láwọn ò lè sọ fún ẹ, wọ́n máa bá ẹ sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Níbẹ̀ ni wàá tó wá mọ̀ pé ewu ń bẹ lóko ló ń gẹ́. Bó ṣe rí nìyẹn, olóòtú.
Ó dà, ibi tọ́rọ̀ wá dé yìí, àwọn kan sọ pé ìgbésẹ̀ tí Trump gbé yẹn, wọ́n ló máa fi ràn wá lọ́wọ́ nílẹ̀ wa ni, wá jẹ́ ká túbọ̀ múra kí ilẹ̀ wa náà lè nítumọ̀, kó lè dára, kórílẹ̀-èdè wa lè dáa. Ṣé ẹ rò pé ó máa ṣàǹfààní fórílẹ̀-èdè yìí?
Àwọn ràn wá lọ́wọ́ láti máa wọ́n máa gbẹ́ kànga láti máa kó epo jáde ńbẹ̀, bí àwọn tó ń deport yẹn, kí wọ́n fi máa ràn lẹ́nu yẹn lọ́wọ́ ẹ̀sọ́. Àwọn tó wà bẹ̀ gan tó ń jẹjẹ ni àwọn ènìyàn máa ń ronú báyìí. So tó bá deport yẹn bí, God forbid, 1 million sí Nàìjíríà sí, kí ló fi fẹ́ help Nàìjíríà? Ṣé Nàìjíríà lack èèyàn ni?
Àti ẹ̀ ti pọ̀ jù gan.
Báwo àwọn èèyàn kàn déédéé sọ̀rọ̀, máa kàn wò ó pé kí táwọn èèyàn olórúkọ tó sọ̀rọ̀ ni kò help anybody, ó fi kún wàhálà wa ni, because ìṣòro ló lé wọn lọ síbẹ̀ náà. Ẹ wo ní parọ́ fún yín, tí Nàìjíríà bá lè ní iná, tó dẹ̀ ní omi, tó dẹ̀ ní ọ̀nà tó dáa lé ní, wọ́n fẹ́ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú gbé máa darí wá sílé. Nǹkan mẹ́ta péré: iná, omi, ọ̀nà, security náà dẹ̀ tó wà òkè. Ẹ mọ̀ pé system wọn ò bá ti wá mú, àkànmá wà ní ilé ṣá, àkànmá wà kó sì kó tó rí sí o. Ìyàwó á lọ látàárọ̀ sí, tó máa dé ìrọ̀lẹ́ sí, ọkọ á dìde, ọkọ agbóúnjẹ ọkọ lẹ̀, ọkọ náà ti lọ bí iṣẹ́. Wọ́n lè má dáa fún ọ̀sẹ̀ 2, wọ́n lè jọ ń gbé nínú ilé kan náà. Ṣé láàfin kápọ̀ ń lu àrí bẹ́ẹ̀ yẹn náà? Àwọn ọmọ gan kọ́ ẹni pé àwọn ọmọ ń lu ìbò yẹn láwọn ọmọ yẹ̀yà kó àwọn ọmọ wọn gbọ́dọ̀ táwọn òbí lẹ́nu, òbí ò ráyè fọmọ, ṣé ò ní san, kò ní san bills ní. N tó fa nìyẹn, system ò bá ti wá mú, ṣùgbọ́n condition ló gbé wa lọ sí bí ló gbé wa sí ìbá, bí health issue, bí amenities, education system wọn, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Kẹ́lẹ́ wàá sọ pé tó bá dá wọn padà sílé, ó máa ràn wá lọ́wọ́. Èmi ò rò pé ó tó mọ nǹkan tó ń sọ o, bó lè defend ẹ̀, because tó bá wá sílé ẹ̀sìn, àwọn táwọn sọ illegal ni wọ́n. So wọn náà lówó sílé, wọn lówó lọ́wọ́ náà sí owó wọn náà lè jẹ́ pẹ̀lú tó kankan, torí pé kí ni, ẹni tó bá jẹ́ legal nínú òyìnbó, ó better illegal 10, because in tó nìyẹn wà legalize. Bí èyí sì ó lè wà legalize, ó lè send owó ṣe wù, ó lè ṣe business pẹ̀lú òyìnbó gbogbo wá sí Nàìjíríà, ṣùgbọ́n tó ní ìwé níbi tó lè rìn, ó lè níbi tó lè rìn sí náà. A lè máa lọ́nbì kan sí gbọ́dọ̀ kan ṣẹlẹ̀ kan máa control èèyàn nígbà kan béèrè pé document yẹn dà, nígbà kan béèrè nìyẹn. So ẹni tó wà dẹ̀ ti ní báyìí, àá sọ́tọ̀ ni.
Tó bá gbàgbé ẹ̀ sílé ńkọ́?
Because you are criminal. Kí lẹ́ wí?
Tó bá gbàgbé ẹ̀ sílé ńkọ́?
Bá gbàgbé ẹ̀ sílé, á pe nọ́mbà ẹ̀ fún wọn, á dẹ̀ tún fine ẹ̀, because ẹ̀ tó gbàgbé ẹ̀ sílé. Ṣùgbọ́n máa ń lọ sẹ́ni wíwá, because o lè fèsì lójú ọ̀nà wọn náà fẹ́ trace ẹ̀, táfi mọ blood group ẹ̀, táfi mọ health history ẹ̀, wọ́n á fine ẹ̀. Tani kò pe nọ́mbà yẹn fáwọn, wọ́n ti ń pè gbàdá báyìí, wọ́n á ṣòro bí kan straight ní àdé kò fi ka ẹ̀ síbí báyìí ní machine wọn tó gbogbo ẹ̀ ló wà ní gbogbo àwọn èèyàn ọlọ́pàá wọn pátápátá, gbogbo ṣe lè ṣe wọ́n á get ẹ̀.
Ó dà ẹ, kí wàá lọ́nà àbáyọ báyìí? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn èèyàn wa jákèjádò àgbáyé, pàápàá tó wà ní Amẹ́ríkà, ni wọ́n ń sọ pé ah, àsìkò yìí ro ó ro pé ẹ̀dẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ ìṣáájú. Kí ni sọ́nà àbáyọ kankan tó ń wà bí?
Ọ̀nà àbáyọ tèmi rí o, mẹ́ta sí mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́, ọ̀nà àbáyọ alákọ̀ọ́kọ́ òun ni pé kí anybody kó mọ̀ wọn ara ẹ̀ tó bá ti níwèé sìn. Kí anybody kó mọ̀ wọn ara ẹ̀. Kí ni mọ̀ wọn ara ẹ̀ náà ni pé ẹnìkan ṣe kó mọ̀, ẹnìkan ṣe birthday, ẹnìkan ṣòkú ìyá ẹ̀, tó o bá ti níwèé, gbélé ẹ̀. Tó ń bá jù ẹ́ sílé, gbogbo àwọn èèyàn wọn ní kọ́bọ̀ ránṣẹ́ sí ẹ̀wọ̀n ránṣẹ́ o.
Ìyẹn ni olórí kọ́kọ́ ni pé ìmọ̀ wọn ara ẹni nílékè ọgbọ́n ẹni, ẹni tí ò mọ̀ wọn ara ẹ̀ akábùkù. Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Àdúrà kọ́pọ̀lọpọ̀ wálé gan làwọn ará lé mi ń gbà wọ́n ló láwọn.
Bẹ́ẹ̀ ni, ayé ń retí ẹlẹ́yà. Ẹlẹ́ẹ̀kejì, tó bá ń gbé Amẹ́ríkà, tó bá ti níwèé, ṣọ́ láti máa rìn in group.
In group.
Yeah. Ẹgbẹ́ tí wọ́n wí ẹ̀dá o. Bẹ́ẹ̀ ká ní wọn nìkan ni torí tó lọ hàwù hàwù tó kọjú tó lọ eléyìí kọjú, wọ́n lè orí ẹ̀ lè bẹ́ẹ̀ ṣe kọ́ máa control ẹ̀. Ṣùgbọ́n kí wọ́n kí mẹ́rin márùn-ún kẹ́ni kan ṣe orí òun dáadáa kẹ́kọ̀ọ́ máa ṣe ráì lọ.
Ká máa wọ́ lọ.
Tó lọ pé skin yẹn dúdú ni, wọ́n lè ṣàyẹ̀wò iléyá nìyẹn o. Ìwà tó wá ṣe tó wá wọ̀ sí mbẹ̀ ni pé ní tó fi sọ ni pé wọ́n gbọ́dọ̀ arrest èèyàn ní mọ́ṣáláṣí tàbí church. Ó ní kán lọ arrest wọ́n sìn ẹ̀ náà jáka.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ máa lọ church, róore o. Tó bá jù ẹ́ sílé, church ò ní fẹ́ kọ́bọ̀. Church gan struggle láti sanwó church tán wà ní. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Ìyẹn náà tún ní ṣe pẹ̀lú iṣẹ́ bá ti ń ṣiṣẹ́. Ọkàn fẹ́ ṣẹlẹ̀ tí máa ṣe kíni òṣìṣẹ́ máa mọ ọgbọ́n tó máa kò yẹ pé kọ́ wà mí iṣẹ́ kó gbàgbé ara ẹ kó ṣe rẹpẹtẹ síbẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, lè yá nìyẹn. Ẹ tó níṣẹ́ pátápátá kọ́ fáìní ẹ̀ ṣé òun ló máa jẹ́ tó pọ̀ ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ìgbà ìṣòro báyìí lèèyàn ń di Ọlọ́run mú o. Wọ́n tí lè tẹ́ bá pin Ọlọ́run lẹ̀dá máa ń lọ sá, lẹ̀dá máa ń sá lọ, máa ń lọ bá Ọlọ́run ní àdéhùn. Ọlọ́run o, tó bá lè yọ mí kò nínú kan báyìí, ìwọ ni màá máa sìn títí ayé. Ìṣòro yìí pọ̀, màá ṣáà jẹun, màá ṣáà jáde, màá ṣe gbá, àwọn èèyàn mi wà nílùú wa tó ń retí mi. Má yẹ kékeré, má yẹ kó gun ogun àdánipadà, má yẹ kó ràn mí o. Ìyá bọ́lọ́run níwájú ẹ̀mú má dẹ̀ tún ránṣẹ́ Ọlọ́run kan tó mọ̀ pé torí pé kí ni gbàgbà tó pé èèyàn náà ronú lágbàgbé ara ẹ̀ tí a máa bẹ́ẹ̀ fàdúrà jagun pé kọ́lọ́ má yẹ kán dá ìpadà sílé. Lọ́wọ́ dẹ̀ kó bá lè èmi ò polówó fẹ́ nìkan kan o. Tó bá pè mí, màá gbàdúrà fún ẹ. Rúrọ àwọn gbàdúrà sí fẹ́ nìkan, màá gbàdúrà fún ọ náà, wọn náà máa lò ó. Tó bá bẹ̀ sí ní lò, ọkàn abalẹ̀, wá rí i pé bó ti ń kó le tó, wọ́n ní orí tó ròyìn ogun kò ní kú, kò ní dọ́dọ̀ tiẹ̀.
Ẹ ṣé.
So tí mi lè gbà á lámọ̀ràn nìyẹn.
Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà sì ní ṣó sì ń bọ̀ àrọ̀lẹ̀?
Kò sí ní tó létí kì í rọ̀, ṣùgbọ́n kò ṣe kíákíá. À ń sọ̀rọ̀ 4 years, four ṣe 4 days. Kíákíá kíákíá bẹ́ẹ̀ yẹn tó máa take time. Nítorí máa ń dùn mí jù ni pé gbogbo àwọn tí wọ́n sọ náà máa jẹun, wọ́n máa sanwó ilé, wọ́n máa san bills. Ìlú òyìnbó dẹ̀ rí ẹnìkan lẹ́nìkan kan lọ́wọ́, kálukú ló ń gbé cross yẹ. Ẹni tó fẹ́ràn lọ, ọmọ ìyá gan bá kọ́ lọ́jọ́ inú ilẹ̀ wa lé jáde kó lọ́ wá ṣẹ̀ṣẹ̀ because ó máa consume bill. Bí o dẹ̀ bẹ́ẹ̀ nìkan ṣọ̀rẹ́ lóyìnbó, so anybody ń jàfara ẹni mi tí wàhálà ẹ̀ gbé wà nìyẹn. Kálá Áfíríkà ń sàlẹ̀ pé ó lè wá lọ sí ìlú òkè ìlú wọn kọ́ máa lọ gbé bẹ́ẹ̀, ẹ máa lọ lóko lọ, kò sí yẹn ń bí. Every day là ń consume owó ń bí fún gbogbo àtijẹ àtimu. So tí mo fẹ́ sọ nìyẹn.
Ṣá wá fẹ́ sọ wípé Ọlọ́run ló rán Trump wá lásìkò yìí àbí èṣù?
Ọlọ́run lọ́wọ́ sí, Ọlọ́run lọ́wọ́ sí. Mo sọ fún yín kó di kó débẹ̀. Mo sọ fún yín wà kó tó di kó débẹ̀. Ẹ ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run máa yàtọ̀ síbẹ̀ ṣe ń sọ yẹn. Ọlọ́run ṣe nígbà míì tí nǹkan bá máa da àkọ́kọ́ lé ìyẹn ni máa yìí wọ́n pè ní Yínká Ayéfẹ́lẹ́. Ó ní kò sí ní tó le tí kì í rọ̀, which means pé nǹkan á le àárọ̀ bí láì ṣe rí nìyẹn. Kò sẹ́ni tí ò kojú nǹkan tẹ́ ń sọ iṣẹ́, kò sẹ́ni tí ò kojú ẹ̀, àfẹnitọ́ bá jẹ́ pé wàá kàwé ń bí tàbí win scholarship. Gbogbo ẹ̀ náà dẹ̀ rí, òyìnbó kan ò ní fún ẹ ní permanent kan lè kàn fẹ́ ní kan gbà lọ́wọ́ ẹ̀ tàbí oní break kan tẹ́nìkan ò ní. So gbogbo wa illegal àkọ́kọ́ máa ń jẹ́ ó di pé àtẹ̀wá di legal. Mi sọ ayé ìsìn o nígbà táwa fi wọlé yẹn o. Ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run ọ̀tọ̀ ẹ̀ mọ̀ pé wọ́n máa ń pòwe kan lẹ̀ Yorùbá, wọ́n ní ewé kan ò ní jábọ́ lára igi Ọlọ́run má mọ̀ sí. So Ọlọ́run bá mọ̀ sí ni kò ní débẹ̀. Lọ́kànràn kó débẹ̀, ó lè sùn kó má jì. Tó fi wọ̀ láyé tó fi lè ṣe yẹn, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Tèmi kan ní pé òye pé unto death. Wọ́n dàbí pé yá ọ̀rọ̀ tó ń sọ yìí, àwọn tó wá tí wọ́n ti dà sílé kọ́ ògbà wọn lámọ̀ràn, a gbọ́dọ̀ sọ nípa ti àwọn iná o, torí àwọn kan ti fojú kun already. Tọ́rọ̀ bá ti rí báyìí, wọ́n á sọ̀rọ̀ kan lọ Yorùbá, wọ́n tẹ̀ bá sáré kó má tẹ̀, kó má tẹ̀, tó bá ti tẹ̀ kó má kú lóko o.
Kó má kú
Ó ti tó bá ti di pé o ti fara kó àṣà, tó máa ṣẹlẹ̀ ní pé wàá pa tìjú tì, wàá bẹ̀. Torí ẹ̀ mo ṣe like àwọn ẹ̀yà méjì. Mo sọ̀rọ̀ láti sọ ọ́, torí àwa Yorùbá ní ìgbéraga. Ibo ó lè máa lo mọ́tò báyìí, tó bá di next year, next month, ẹ̀ kó máa ti rí báyìí. Bẹ́ẹ̀ làwùsá náà wà á ní àǹtọ́lọ̀ ń gbé wá nìyí. Tiwa kí lè yẹn máa wí, kí lè yẹn máa ṣe, kí lè yẹn máa wí o, kí lè yẹn máa wí o. Wọ́n jẹ́ kọ̀ǹdọ́tọ̀, wọ́n jẹ́ ọ̀kadà, wọ́n jẹ́ kẹ̀kẹ́, báyìí kàdúgbò yẹn máa lọ lásàdúgbò mi máa dájọ́. O ti mọ̀nà rẹ̀ ẹbí wá ọ̀nà míì gbà. Bí Amẹ́ríkà bá ṣe lọ mọ́, wọ Yúróòpù. Ká mọ̀ pé Amẹ́ríkà ẹ̀gbọ́n ni, Yúróòpù àbúrò. Kọjá pé kó wá pé ayé mi bàjẹ́, complain ò kì í ṣàdúrà o. Ọlọ́run o, kí ló wá yẹlẹ̀ sí mi báyìí? Ò gbàdúrà, ó complain. Complain ò dẹ̀ lè help ẹ, àdúrà ló lè help àti solution. So tí mo rí sí àwọn tó wọ́n ti jù sílé nìyẹn. Bẹ́ẹ̀ láti ibì kan, má ti jú. Tó bá rí pọ́n ti mọ̀ ẹ́ níbì kan, lọ lù míì. Bẹ́ẹ̀ láti ibì kan wọ́n á dẹ̀ mọ́ tó lè bẹ̀rẹ̀ pè mí, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àwọn ọ̀nà tó máa gbé gbà wà wá kọ́kọ́ máa ṣe ó jẹ́ kọjú kódà kọjá pé kò lọ àwọn àkọ́kọ́ ń bàdàn, bọ́jà bàdàn lọ́wọ́ àwọn ibì kan lákùrẹ́ wà sábì kan forí ara ẹ pamọ́ sí tí wàá fi gẹ̀ẹ́tì ara ẹ padà. Ó lè kọ́ gba Ghana lọ from there, wọ́n máa tò lóyìnbó ẹ díẹ̀ díẹ̀. Àwọn abọ́jọ́ kan, ṣùgbọ́n kó máa lọ complain, kó máa lọ blood pressure, kó lọ parẹ́ dànù, òkú ayé continue. Tí mo kàn rí nìyẹn.
Ó dáa. Ẹ àwọn èèyàn míì tí ń wò láti pè yín, wọ́n ti ń rò lọ́kàn láti pè yín. Ẹ dárúkọ yín, kẹ́ ẹ sì pé nọ́mbà yín ká tó máa yọ̀ǹda yín lórí ètò.
Kí n tó dárúkọ, mo fẹ́ sọ nǹkan kan, olóòtú.
Ó dáa.
Fẹ́ sọ nǹkan kan. Àgbàlagbà máa ń pa òwe kan, wọ́n ní má fi kú yọ̀ mí, gbogbo wa la máa kú. Ìwọ èèyàn kéènìyàn tó bá ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, ìlú òyìnbó ló wà ní Áfíríkà ló wà, Nàìjíríà ní, àbí tó bá ti wà tó gbọ́ mi, tí ẹ̀dá kan bá kó sínú àdánwò báyìí tẹ̀jọ́ wà l'Amẹ́ríkà, má fi yọ̀ wọ́n o. Má fi yọ̀ wọ́n o, wọ́n bá rí ìbínú Ọlọ́run. Tó bá fi yọ̀ wọ́n, rántí pé n táwọn ńlá kọjá kò ń ṣe ti kú òtí ájú bẹ́ẹ̀ lọ o. Bọ́yẹ̀ pé Nàìjíríà ló wà ní ńgbà wọn lóyìnbó tó ń gbádùn kíníkan kíníkan, ṣé n tó ń ṣe ló máa ràn tó ń lọ́wọ́ òfin kù ṣòro ẹ̀ nìyẹn. Tó o bá lè ràn án lọ́wọ́, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, má fi yọ̀ wọ́n. Torí pé kíni, ẹni tí ò tí ì kú kò mọ̀ kó tó máa pa òun. Ẹ má jà máa fi nǹkan yọra wa, àgàwà yóò báyìí, má jà máa fi nǹkan yọra wa. Kò sẹ́ni tí ò lè ládánwò. Bàbá rẹ̀ máa tó kú ìṣe ń jẹ́ Gbẹ́ngà Adébóyè, ó ní kò sí ẹni tí pẹ́kẹ́ kì í mì, pẹ́kẹ́ mi mọ́ṣáláṣí wọn ìkọ́lé epo. Kò sẹ́ni tí ò lè ládánwò. Ẹ jọ ètí mo kóra ní kí n máa fi nǹkan yọ̀ọ̀yàn. Ìránṣẹ́ Ọlọ́run kan á ṣubú, nǹkan á máa fi ṣe yẹ̀yẹ́, ẹnìkan á ṣe gbá. Kí lẹ fẹ́ gbà nú ká máa yọ ọ̀yàn pẹ̀lẹ́ gbé tó ń ṣe tán kó dáa? Ìwà burúkú gbáà ni. So nọ́mbà mi ò yí padà: +34 698 256 476, +34 698 256 476. YouTube wa ní Believer Citadel TV. Tí bá dẹ̀ fẹ́ gbọ́ gbogbo tá a ṣe papọ̀ àti bẹ́ẹ̀ yẹ kẹ́ gbọ́ àwọn program oríṣiríṣi, ẹ lọ sí Google, kẹ́ kọ Prophet Fẹ́mi Wahab síbẹ̀, ẹ rí oríṣiríṣi. Kí n tó gbàgbé, ó ní empowerment kan tá à ń ṣe mí ní ministry, bẹ́ẹ̀ máa send ẹ̀ sí lótú kẹ́ fi hàn àwọn èèyàn. Dandan kọ́ ni kó jẹ́ Kìrìsìtẹ́nì kó tó pè mí, dandan kọ́ ni kó dẹ̀ jẹ́ ọmọ ọjọ́. Tèmi kàn ní pé wàá gba ọ̀dọ̀ mi kọjá mi kan máa ń fún àwa ní slot kan oríṣiríṣi fún ẹni bá ń wáṣẹ́. Èyí tó wà lẹ́sìn lé lóríṣi 40 something tó pé ṣiṣẹ́ ló wà ń bẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ kọ́ṣẹ́ náà ni, o fẹ́ kàwé ní, gbogbo ṣiṣẹ́ ọ̀nà bẹ́ẹ̀ láti program sílẹ̀ fún ẹni tó bá ní kan ṣe o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ò ní kan ṣe, bí kan rówó òjijì kan láwọn ń ṣe yahoo, bí kan máa jóde làbàlàbà lórí íńtánẹ́ẹ̀tì. Bẹ̀ẹ̀ pé o fẹ́ ṣe nǹkan lẹ́gàdé kébí ló ṣe ìlú mi ló ṣe rí kọ́, o fẹ́ ṣe gbèsè ayé ẹni. So pè mí, Ọlọ́run á lànà fún ẹ, àdẹ́ẹ̀bẹ̀ gbàdúrà sí á bọ̀ sí. In fact, ẹni tó jẹ́ secretary ministry tèmi, mùsùlùmí, ẹ tún máa wò, Muslim òní secretary. Àjọ ń gbàdúrà ní àjọ ṣe kúló kọ̀ mí pẹ̀lú ẹbí kẹ́nìkan tiwa. Tèmi kan ní pé dọ́lọ́run mọ̀ kádẹ́jọ́ máa sìn ìgbà pé máa kọ́ kìsà sí ẹnìkan, èmi kì í ṣe irú ẹ̀. So tèmi kan ní pé o lè kírun nínú chọ́ọ̀chì tèmi, dábàá ṣe bẹ́ẹ̀ lọ́n bá wa ṣe. So tí mo kàn rí ń bẹ̀ nìyẹn, olótù.
Ẹ ṣé.
Tọ́ ẹ ṣeun o, ẹ jẹ́ á máa yọ̀ǹda yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi o. Ó tún dìgbà kan náà ká tún fi rè pàdé.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.